Ẹ jẹ́ kéléègùn ṣeégún, kálàáfáà sì kírun tiwọn náà. Èèyàn gbọ́dọ̀ kan sáárá sọ́gàá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Lóńgẹ́, fún ìgbésẹ̀ tó gbé lọ́sẹ̀ tó kọjá yìí. Ìdí ni pé báwọn ọlọ́pàá bá tètè ń dá sọ́rọ̀ báyìí, wàhálà tí máa ṣẹlẹ̀ lẹ́yìn ayẹyẹ ọdún ìbílẹ̀ kan ò ní máa wáyé rárá. Ọkùnrin kọmíṣánná náà pèpàdé àwọn eléégún àtàwọn àáfàá papọ̀, ó sì bá wọn sọ̀rọ̀ lórí ọdún eégún Èṣùlékè. Ọ̀gá ọlọ́pàá yìí polórí ìjọ Kamarudeen, Alhaji Kazeem Yunus, àtolóyè Káyọ̀dé Èṣùlékè, ẹni tó léegun yìí. Àwọn méjèèjì jọ jókòó, wọ́n sì ti gbà pé kéléègùn ṣeégún ẹ̀, kálàáfáà náà sì kírun tiẹ̀ náà láì ní sí wàhálà kankan látọ̀dọ̀ ẹnìkan. Ó fẹ́rẹ̀ jẹ́ lọ́dọọdún tẹ́gùn Èṣùlékè yìí bá jáde níjà máa ń wáyé láàrin àwọn àtàwọn ìjọ Kamarudeen yìí. Ẹ̀sùn oríṣiríṣiì sì ni wọ́n fi ń kanra wọn. Báwọn eléégún yóò ṣe ní jẹ́ẹ́jẹ́ làwọn ń lọ, àwọn ọmọ ìjọ náà ló wáá kọlà wọn tí wọ́n láwọn ò gbọ́dọ̀ ṣeégún àwọn. Bẹ́ẹ̀ làwọn olórí ìjọ yìí ò ní bẹ́ẹ̀ kọ́, àwọn eléégún náà wọ́n gbà wájú mọ́ṣáláṣí àwọn kọjá lásìkò táwọn ń kírun. Ìjà èyí tí wọ́n jà ń bí ọdún 2 sẹ́yìn lẹ́mìí èèyàn lọ, tọ́rọ̀ náà sì di tọlọ́pàá. Kò sóhun tó farú èyí já katakítí ẹ̀sìn àti wíwára ẹni níjà lọ. Bẹ́lẹ́gùn bá ń ṣeégún ẹ̀ kiri, tó ń jó, tó ń làágùn, tó kẹ́kùú sórí inú oòrùn ọ̀sán gangan, ṣe bóun tó gbàgbọ́ ló ń ṣe? Ìyẹn ò kan aláàfáà. Kí ló yẹ kó kànjọ mùsùlùmí inú ẹ̀? Kí ló sì lè fà á tí wọ́n ò fi kọlà àwọn eléégún tó ń ṣeégún wọn? Báwo lẹ́lẹ́gùn náà ó ṣe gbáwájú mọ́ṣáláṣí kọjá tí ó jásìkò tí wọ́n ń pèrun tàbí kírun wọn lọ́wọ́, táwọn náà ò ní lè bọ̀wọ̀ fọlọ́run ọba, kí wọ́n pàlù gbogbo, kí wọ́n sì sinmi ariwo títí tí wọ́n ó fi fi gbèrègbèrè mọ́ṣáláṣí ọ̀hún sílẹ̀? Ṣùgbọ́n ohun tó máa ń ṣẹlẹ̀ náà ni pé ọ̀pọ̀ ọgbà làwọn ẹ̀sìn méjèèjì yóò ti níra wọn sínú. Àwọn mùsùlùmí ó ti lérí pé tí wọ́n bá lè gbéégún kan kọjá níwájú mọ́ṣáláṣí àwọn, bóyá àwọn ń kírun tàbáwọn ò kírun, àwọn ò kọlù wọ́n ṣáá ni. Àwọn eléégún náà ó ti múra sílẹ̀ tipẹ́ pé táwọn èèyàn náà bá fi lè kọlà wọn, àwọn ò rọ́ lù wọ́n pẹ̀lú gbogbo agbára wọn ni. Bí mọ́ṣáláṣí bá bọ́ sójú títì tí gbogbo èèyàn ń gbà, tí kì í ṣe kọ́lọ́fín ibì kan ló wà, tó jẹ́ títì tí mọ́tò àtẹlẹsẹ̀ pẹ̀lú àwọn ọlọ́kadà ń gbà ni, kò sóhun tó ṣe léegun tí ò lè bábẹ̀ kọjá o. Eléégún náà sì gbọ́dọ̀ mọ̀ pé báwọn bá ń lọ bẹ́ẹ̀, tí wọ́n bá ń pèrun tàbí kírun, wọ́n gbọ́dọ̀ sinmi ariwo kí wọ́n sì bọ̀wọ̀ fọlọ́run. Wọ́n gbọ́dọ̀ mọ̀ lọ́kàn ara wọn pé sísinmi táwọn sinmi ariwo àtìlù gbogbo kì í ṣe láti bọ̀wọ̀ fáàfáà tàbọ́mọ kéwú, ṣùgbọ́n láti bọ̀wọ̀ fọlọ́run Olódùmarè, ọba tó dá gbogbo wa ni. Àwọn aláàfáà yìí yóò ṣe sùúrù gidi o. Eégún kì í jáde lójoojúmọ́, ẹ̀ẹ̀kan lọ́dún ni. Ojoojúmọ́ sì làwọn àáfàá ń ṣe tiwọn. Ẹ̀ẹ̀kan tẹ́gùn bá fẹ́ẹ́ jáde ò gbọ́dọ̀ jẹ́nira fáwọn àáfàá, nítorí ẹ̀sìn táwọn méjèèjì ń ṣe ò gún ara wọn rárá. Oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bọ́rọ̀ náà ṣe ń dìjà lọ́ṣọ́gbó lọ́dọọdún yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Bí kálukú bá ti mẹ̀tọ́ ẹ̀, ohun tó lè ṣe àti èyí tí ò lè ṣe. Gbogbo èèyàn gbọ́dọ̀ mọ̀ pé òfin Nàìjíríà kò fààyè gba ẹnikẹ́ni láti dí ẹlòmí-ín lọ́wọ́ pé kó má ṣẹ̀sìn tiẹ̀. Ohun tófin sọ ni pé kẹ́nikẹ́ni tó bá fẹ́ẹ́ ṣẹ̀sìn tiẹ̀ máa sìn ín. Gbogbo ọ̀nà tí kálukú bá mọ̀ ni kó fi pọlọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn wa kì í gbọ́. Akatakítí ẹ̀sìn àti jàǹdùkú kì í fààyè ìrònú sílẹ̀. Ó dìgbà tí nǹkan bá ti bàjẹ́ tán pátápátá. Ohun tó ṣe dáa rèé bọ́gàá ọlọ́pàá yìí ti ṣe, tó tètè yáa pa àwọn ìjọ méjèèjì bá sọ̀rọ̀, kó má dohun tí wọ́n ó dá wàhálà sọ́rùn àwọn ọlọ́pàá ńgbà tí wàhálà bá dé. Kálukú ti gbàlàyé ọlọ́pàá, ó sì ti ṣàlàyé òfin tó de kálukú fún un. Kò gbọ́dọ̀ sí jàǹbí kankan lásìkò ọdún yòówù tí wọ́n bá ń ṣe lọ́ṣọ́gbó mọ́. Ìlú àṣà àti ìṣẹ̀ṣe lọ́ṣọ́gbó, lára àwọn ilẹ̀ Yorùbá tí nǹkan ìbílẹ̀ wa kù sí ni. Àwọn ẹlẹ́sìn kò sì gbọ́dọ̀ bàjẹ́ nítorí ẹ̀sìn tiwọn. Kò gbọ́dọ̀ síjà, kò gbọ́dọ̀ sí wàhálà níbikíbi nítorí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kéléégún ṣe é, ẹ jẹ́ kólóòṣà bọ́. Bóníkálukú bá ń sọ ohun tó gbàgbọ́, kò yẹ kó sí wàhálà kankan. Kóníkálukú fi tiẹ̀ ṣe tiẹ̀. Ẹ jẹ́ kéléégún béégún ẹ̀, káláàfáà kírun ẹ̀ dáadáa, kó ní ṣọ́ọ̀ṣì sì sin Ọlọ́run tiẹ̀ lọ́nà wọn. Nílẹ̀ Yorùbá níbí, ẹ̀sìn ò kì í fàjà. Ẹni tó bá fẹ́ẹ́ dìjà sílẹ̀ yóò padà dára ẹ̀ lẹ́bi ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.